Prophetesses, let's put our hands together as we continue to shout as I welcome my prophet, Nifemi Akintimehin. Number one for Zion, every time, everywhere. You are not clapping. You are not clapping.
Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Kí a tó jókòó,
Before we sit down,
gbà tí mò ń gbàdúrà,
while our prophet was praying,
orin méje ni ọ̀run kọ fún mi fún program
the heavens sang seven songs for him.
tó jẹ́ orin tuntun.
A new songs.
Ìkan ni mo kọ lẹ́ẹ̀kan.
He sang the first one earlier on.
Àṣálẹ́ Jákọ́bù rẹ̀.
It is tonight, night of Jacob.
Oníkíbọ̀dé kó bá mi tẹ́ dáadáa. Wáyé àyànmọ́ ó padà.
Come and turn destiny round.
Mi ò mọ ohun tó burú ní àyànmọ́ ẹ̀.
I don't know what is bad in your destiny.
Bó o bá lè ṣàmì mẹ́ta yìí,
If you can say these three amen,
ohun tó burú Ọlọ́run ṣàtúnṣe ẹ̀ lálẹ́ yìí.
what is bad in your destiny, God will fix it.
Mo fẹ́ kó o kọrin.
I want you to sing.
Àṣálẹ́ Jákọ́bù rẹ̀,
It is the night of Jacob.
jẹ́ kí àyànmọ́ yí padà.
Let destiny change.
Àṣálẹ́ Jákọ́bù rẹ̀ o, jẹ́ kí àyànmọ́ yí padà. Jẹ́ kí àyànmọ́ yí padà sí rere. Àṣálẹ́ Jákọ́bù rẹ̀, jẹ́ kí àyànmọ́ yí padà. Ẹ bá mi fún ẹ tó wọ yẹ́lò yẹn ní máìkì torí mo lè fà yín lọ sí orí omi díẹ̀. Àṣálẹ́ Jákọ́bù rẹ̀ o, jẹ́ kí àyànmọ́ yí padà. Àyànmọ́ tí kò dára jẹ́ kó yí padà láṣálẹ́. Àṣálẹ́ Jákọ́bù rẹ̀, jẹ́ kí àyànmọ́ yí padà. Nawọ́ ẹ méjèèjì sókè.
Stretch your two hands up.
Gbóhùn àdúrà yìí sókè.
Then lift this prayer up.
Ohun tó burú ní àyànmọ́ mi, Olúwa yí padà sílẹ̀ lálẹ́ yìí.
What is bad in my destiny? God, turn it to good one.
Wọ́n bó o bá gbàdúrà yìí, Ọlọ́run ò ní jẹ́ o tún gbà o.
If you do not pray this prayer, God will not make you to pray it again.
Ohun tó burú ní àyànmọ́ mi, Olúwa yí padà dúró.
What is bad in your destiny? That God should turn it around. For pray, pray, pray.
Olúwa yí padà. La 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 la. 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 La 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 la. La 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 la. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Kí làkọlé tóní alẹ́?
Jacob's night.
Màá kọrin kan sí àjókòó. Alẹ́ Jákọ́bù, alẹ́ àyípadà, mo wọnú májẹ̀mú rẹ̀, ẹ yí mi padà. Alẹ́ Jákọ́bù, alẹ́ àyípadà, mo wọnú májẹ̀mú rẹ̀, ẹ yí mi padà. Mo fẹ́ kó Di ojú ẹ̀kọ́ eléyìí, jẹ́ kí ọwọ́ ẹ méjèèjì wà lókè.
I want to close your eyes and lift your two hands up.
Jẹ́ kí ọwọ́ ẹ méjèèjì kó wà ní òkè.
Both hands up.
Alẹ́ Jákọ́bù.
The night of Jacob.
Gbọ́ dáadáa. Alẹ́ yí padà. Mo wọnú májẹ̀mú rẹ̀. Ayé mi padà. Alẹ́ Jákọ́bù. Alẹ́ Jákọ́bù. Alẹ́ yí padà. Alẹ́ yí padà. Mo wọnú májẹ̀mú rẹ̀ o. Mo wọnú májẹ̀mú rẹ̀. Ayé mi padà o. Ayé mi padà. Alẹ́ Jákọ́bù. Alẹ́ ayé padà. Mo wọnú májẹ̀mú rẹ̀. Ẹyí mi padà. Ọ̀rọ̀ yẹn sọ pé ta ni yóò gbé Jákọ́bù dìde
The word said, "Who will lift Jacob up?"
nínú èrò ara ayé?
And that is the thought of the words.
Egungun tó rọ ní ìdùbúlẹ̀ yìí àtún lè sọjí.
The broken, the dead bone, can they rise again?
Nínú ọ̀rọ̀ orin yẹn, verse kan wà tó ká mi lára bẹ́ẹ̀.
In that song, there is a verse that's very important.
Ẹ̀sà wọ́n ní ọ̀rẹ́ Jákọ́bù kò pọ̀.
They said, friend Jacob does not have a lot of friends.
Èyí tó wá burú ni pé ìmọ̀ wọn ò ṣe kan.
The worst is that their thoughts, they are not united.
Alẹ́ Jákọ́bù, alẹ́ àyípadà, mo wọ́n ló máa jẹ̀mú rẹ̀, ẹ̀yìn mi padà. Alẹ́ Jákọ́bù, alẹ́ Jákọ́bù, alẹ́ àyípadà, mo wọ́n ló máa jẹ̀mú rẹ̀ o, ẹ̀yìn mi padà. Ohun méjì ló papọ̀ lálẹ́ yìí.
Two things came together tonight.
Òru Jákọ́bù.
The Jacob's night,
Pàtó rẹ̀ kó jókòó náà.
clap and sit.
Àdúrà tá a máa gbà ó lè má ju mẹ́rin.
The prayer we're about to pray might not be more than four,
Ṣùgbọ́n ọ̀rọ̀ tí àwọn bàbá wa sọ,
but the word that our father spoke,
wọ́n rìn púpọ̀.
they walked, they moved a lot.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Clap for him.
Òru Jákọ́bù.
Jacob's night.
Ọ̀rọ̀ méjìlá la sopọ̀ ń bẹ̀ yẹn.
Two words was conjoined together.
Kí ni ìtumọ̀ òru?
What is the meaning of night?
Kí ni ìtumọ̀ Jákọ́bù?
What is the meaning of Jacob?
Bó méjì yóò bá yí ọ dáadáa,
If you do not understand these two things,
o ò ní ní ìrírí bó o ṣe máa gbàdúrà.
you will not understand how you will pray.
Òru is a period of total darkness within 24 hours.
Alẹ́ jẹ́ ìgbà tí ó ṣókùnkùn láàárín ọjọ́ kan.
Ìgbà òkùnkùn bírímù bírímù.
It is a total darkness.
Ìgbà tí Yorùbá máa wá sọ,
When the Yorubas were about to say it,
Yorùbá ní ẹni abíire,
they said if you are born right, you will not walk in the middle of the night.
ẹ ò dáhùn. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní òru kò mọ ẹni ọ̀wọ̀.
The night does not know a person that is honored.
Wọ́n tún sọ ẹ̀kan, wọ́n ní jàkùmọ̀ kì í rìn di ọ̀sán. Ah, ibo la ti gbọ́ kì í rìn lóru? Wọ́n ní jàkùmọ̀ kì í rìn lóru mi. Pàtó rẹ̀ fún Jésù.
Clap for Jesus.
Jàkùmọ̀ kì í rìn di ọ̀sán.
You did,
Ẹni abíire kì í rìn ru. Nígbà tí John 11 verse 9 fẹ́ parí ẹ̀, torí mò ń mú bọ̀ láti ìbílẹ̀ ká lè mọ tí òru túmọ̀ sí.
When John 11 verse 9 ended it, I'm coming from. So you can understand the meaning of night.
11:9 Jòhánù, Jésù dáhùn pé
Jésù dáhùn pé, wákàtí 12 kì í bẹ nínú
wákàtí 12 ló ń bẹ ní ọ̀sán kan.
ọ̀sán kan. Bí ẹnìkan bá rìn ní ọ̀sán, kì yóò kọsẹ̀, nítorí tí ó rí ìmọ́lẹ̀ ayé yìí.
Bẹ́ẹ̀ nìkan bá rìn lọ́sàn-án, kò ní kọsẹ̀.
Ṣùgbọ́n bí ẹnìkan bá rìn ní òru, yóò kọsẹ̀, nítorí tí kò sí ìmọ́lẹ̀ nínú rẹ̀.
Ṣùgbọ́n ẹni bá rìn lóru yóò kọsẹ̀. Ó ti tó. Òru Jákọ́bù. Sọ sí ẹnìkan pé òru Jákọ́bù.
Jacob's night. Jacob's night.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára ní ilé ayé yìí, òru ló máa ń ṣẹlẹ̀.
Many works of the powerful ones happens in the middle of the night.
Mo wá rí ìlú kan ní Ogun State, oríkì ìlú wọn, wọ́n ní àwọn ọmọ òru là ń ṣèkà.
I saw a city in Ogun State. They said they do evil in the middle of the night.
Ta ló wá láti rí àyè lábẹ́òkúta bí?
Who came from that area?
Ọmọ òru là ń ṣèkà.
They do evil in the middle of the night.
Ibẹ̀ ni mo ti lọ mú wọn.
That's where he went to pick them.
Ibẹ̀ ọmọ òru là ń ṣèkà.
They do evil in the middle of the night.
Mi rò pé ẹnìkan lè dédé gbẹ́bọ láàárín títì lọ́sàn-án gangan sí i.
I don't think you can carry a sacrifice in the afternoon, but it is possible in the middle of the night.
Ṣùgbọ́n ṣe é ṣe lóru. Ẹbọ tí wọ́n gbé ní ọ̀gànjọ́ òru nítorí àyànmọ́ rẹ̀.
The sacrifice that is taken in the because of your glory.
Bó o bá lè ṣàmì mẹ́ta, ọ̀rọ̀ sọ pé ẹbọ ní pẹlẹ́bọ, àṣàṣì ní pẹlẹ́sàṣì.
If you can say three amen,
Ẹni torí ẹgbẹ́ bọ pẹ̀lú ẹ̀mí rẹ̀ mẹ́ta, ó forí rẹ̀ bí ẹbọ náà lálẹ́ yìí.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Pàtó ẹ̀rọ fún Jésù kò jókòó náà.
clap for Jesus and sit.
Sóòrì jẹ́ sọ fún ẹ, wọn ò sọ pé ọ̀sán Jákọ́bù.
Let me tell you something. They didn't say afternoon of Jacob, because the day of Jacob, there is a different thing.
Torí ọ̀sán Jákọ́bù, ìrírí ọ̀tọ̀ níbẹ̀ níbẹ̀. Bíbélì sọ nípa òru Jákọ́bù.
The Bible is talking about Jacob's night.
By the grace of God,
Ní agbára ti Ọlọ́run,
my mother happens to be a photographer.
ìyá wọn ó máa ń ya àwòrán. Olùyà ni wọ́n. Yeah, that's the Yoruba for it. Olùyà, yeah. Yeah.
Photographer.
She's Olùyà.
Kì í ṣe photographer tí ọ̀làjú ti mú oríṣiríṣi wá.
It is not the photographer we have now.
Láyé ìgbà tí wọ́n ya fọ́tò,
When they do take pictures,
yàrá kan wà tí wọ́n máa ń yà sọ́tọ̀.
there is a room that is separated.
Wọ́n pè ní dark room.
They call this room Yàrá òkùnkùn.
Dark room.
Yàrá òkùnkùn.
Nínú dark room yẹn, bọ́ńbà ti yà ẹ́.
In this Yàrá òkùnkùn, as soon as they took your picture,
Láì jẹ́ pé wọ́n gbé àwòrán àwọn dark room.
without taking your pictures into this dark room, your pictures cannot come out because
Picture ò lè jáde. Torí pé dark room náà ti ń print picture.
they print the picture out of yàrá òkùnkùn.
Wọn ò lè print ẹ̀ ní ojúmọmọ.
They cannot print it in the daylight.
Èyí ni pé ìṣẹ̀lẹ̀ tó lè mú ayé ẹ̀ fọ̀hùn, òru ló ti ń ṣẹlẹ̀.
This is the reason. What can make your life sound? It happens in the middle of the night.
Ìṣẹ̀lẹ̀ tó dẹ̀ lè ba ayé ẹ̀ jẹ́, òru náà ló ti ń ṣẹlẹ̀.
What can destroy your life? It also happened in the middle of the night.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ lóru yìí, kí ilẹ̀ ọ̀la tó mọ́,
I am proclaiming to your life tonight. Before the daytime,
ohun tó sọnù ní ayé rẹ tó sọ ẹ́ di alárìnkiri, lórúkọ Jésù, ọ̀run dá padà.
what is lost in your life that make you to wander around? In the name of Jesus, God return it back to you.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jókòó, ó máa fi tara gbàdúrà.
Faith. You have to pray fervently,
Ṣùgbọ́n mo fẹ́ kí o gbọ́ ọ̀rọ̀
but I want you to listen
kí àdúrà lè nítumọ̀.
for your prayers to be meaningful.
Òru Jákọ́bù.
Jacob's night.
Night is a time of total transformation, either to good or to bad.
Alẹ́ jẹ́ alẹ́ ohun tó máa ń yí padà bóyá sí rere ni àbí sí búburú.
Ìránṣẹ́ yẹn gbin irúgbìn sínú ọgbà àjàrà.
He planted in the vineyard and they went to him.
Wọ́n wá lọ bá pé bàbá, ṣebí irúgbìn rere lẹ gbìn.
Father, you planted good seed.
Báwo ni èpò ṣe hù pẹ̀lú ẹ̀?
Why does thorn grew among them?
Ó sọ fún àwọn ìránṣẹ́.
And he told them, he said, enemy that did that.
Ó ní ọ̀tá ni ó ṣe yìí. Àkókò wo ni ọ̀tá ṣe?
What time did the enemies did that?
Ibẹ̀ lóríkì Abẹ́òkúta yẹn ti jáde pé òru là ń ṣèkà.
That is where the origin of that the evils are done to this.
Ọ̀tá yẹn ò jẹ́ wá ṣe ní ọ̀sán gangan.
The enemies didn't come and do it in the daytime.
Ọwọ́ àjèjì tó wọ ayé rẹ ní òru,
The strange hand that came into your life in the middle of the night
tó gba aṣọ ògo ní ara rẹ, lórúkọ Jésù, ọ̀run fi dàjẹ́ bẹ́ẹ̀.
and took your glorious garment from you. In the name of Jesus.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Amen.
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 Mo sọ díẹ̀ nípa òru.
I spoke about the night.
Jẹ́ n túmọ̀ Jákọ́bù fún ọ.
Let me give you the meaning of Jacob.
Jákọ́bù jẹ́ orúkọ.
Jacob is a name.
Bàbá dẹ̀ ń sọ nípa orúkọ.
And when talking about names,
Orúkọ ní orísun ìgbédìde ènìyàn.
names is the elevation,
Orúkọ dẹ̀ lè jẹ́ orísun ìjákulẹ̀ ènìyàn.
and it can also bring you down.
Àṣálẹ́ yìí jẹ́ àṣálẹ́ èyí tí a máa yí nǹkan padà.
Tonight is a night things will be turned around.
Àṣálẹ́ tí a ó yí nǹkan padà.
Tonight will turn a lot of things around.
Jésù sọ ọ̀rọ̀ kan ní Matthew 26:24.
Jesus said something in Matthew 26:24.
Ó ní,
Ọmọ ènìyàn ń lọ bí a ti kọ̀wé rẹ̀ nípa tirẹ̀.
oh, amen.
Amen.
Thank you. Ayé ẹ bó o ṣe jókòó yìí,
Your life as you're sitting down, it's going
ó ń lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé ẹ̀.
as it has been written.
Jésù sọ nípa ti ara rẹ̀ pé ayé òun lọ gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀.
Jesus spoke about himself, that his life is going as it has been written.
Ṣùgbọ́n ìwọ tó jókòó yìí, ìjẹ́ ayé ẹ̀ ń lọ bá a ṣe kọ́.
But you that is sitting down, is your life going as it has been written?
Ṣé ohun tí a kọ sí ìwé ẹ, sóun náà ló ń lò yìí?
What was written about you? Is it that you are doing?
Gbogbo ènìyàn ló ní ìwé tí a kọ nípa ẹ̀.
Every human being, there is something written about you.
Èyí tí àwọn ènìyàn kan pè ní kádàrá.
What a lot of people call destiny, a lot of us,
Gbogbo ènìyàn ló ní ìwé tí a kọ nípa ẹ̀.
something is written about you.
Àwọn kan pè ní àyànmọ́.
Some people call it destiny.
Wọ́n tilẹ̀ sọ ní ibìkan, wọ́n ní àyànmọ́ yẹn kò gbóògùn.
They said that destiny has no medicine.
Ṣùgbọ́n èmi tí mo ń sọ̀rọ̀ yìí, mo mọ̀ pé àyànmọ́ rere la kọ nípa mi.
But me that I'm talking, I know they wrote something good about me.
Olúwa ò ní kí n wá tàràkà láyé.
God didn't say I will live a wretched life.
Olúwa ò ní kí n wá jẹ ìyà láyé.
He didn't tell me that I will suffer.
Ṣùgbọ́n ìwọ tó ń gbọ́ mi, ìwé tá a kọ fún ọ, ṣé inú ẹ̀ ló ti ń rìnrìn àjò?
But you that are listening to me, what was the written about you? Are you moving and living in it?
Àbó ti yà?
Or you have deviated?
Nawọ́ ẹ sókè bó ṣe jókòó yẹn.
Stretch your hand up as you're sitting.
Kàn nawọ́ ẹ sókè.
Stretch your hand up as you're sitting.
Ohun tí ọ̀run kọ pé o máa gbé ní ayé ṣe, èyí tí wọn ò jẹ́ kó o ṣe, kété tí àjọ yìí parí, ó yá lọ dá rere náà ṣe.
That whatever's written about me to do for good, and the one that didn't let you do it, as this gathering is ending, you will do the good.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó jókòó tì.
Ask the person you're sitting beside, is your life going as it has been written?
Ǹjẹ́ ayé ẹ lọ bá a ṣe kọ̀wé ẹ̀? Tún wọ ẹni ẹ dáadáa.
Look at that person.
Sọ fún.
Tell the person,
Ìwọ kọ́ yìí o.
this is not you.
Bó o bá rí picture original ẹ,
If you see your original picture,
ohun tí wọ́n package sí ìwé ẹ tó bá rí.
what was packaged in your book, if you see it, some people will bite their finger.
Ẹlòmíà gé kàjẹ́ pé ah, ta lẹni tó sọ ayé ẹ̀ di rádaràda?
Who turned your life into a mess?
Ta lẹni tó sọ pé òní ṣògo lójú ẹ̀mí o?
Who said you would not use your glory while he's alive?
Kí ilẹ̀ ọ̀la tó mọ́ ọ̀run kó já okùn ẹ̀mí wọn.
Before bedtime, let them die.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Òru Jákọ́bù.
Jacob's night.
Wọ́n sọ nípa Jákọ́bù àti Ísọ̀ lẹ́ẹ̀kan.
It was written and they spoke about Jacob and Esau earlier.
Afẹnubà kí a tó kó wa dìde.
We will talk about it before we keep moving.
Mo ti fẹ́ parí ẹ̀ báyìí.
He's about to end it.
Kí ni ìtumọ̀ Jákọ́bù?
What is the meaning of Jacob?
Ṣé ẹ mọ̀ pé ohun tó burú jù ni kéèyàn má mọ̀ túmọ̀ orúkọ tó ń jẹ́?
You know something, it is something bad if you do not understand the meaning of your name.
Kí ni ìtumọ̀ Jákọ́bù?
What is the meaning of Jacob?
Mo bẹ̀rẹ̀ sí ní wọlé ní.
He was looking at it today.
Jacob means
Jacob jẹ́
a supplanter. Somebody born to overthrow,
ẹni tí a bí láti gba ìjọba,
to override another.
tó máa chance àwọn ènìyàn.
To somebody born to supersede others.
Ó máa borí àwọn tó kù.
Amen. Mo fẹ́ kó o mọ̀ wípé àṣírí ayé ẹ̀ wà nínú orúkọ tó ń jẹ́.
I want you to know that the secret of your life is in your name.
Somebody born to overthrow,
Ẹni tí a bí láti gba ìjọba, láti jùlọ, láti dàgbà,
to supersede, to overtake, to override.
láti gbà lọ́wọ́ ẹ̀.
Kí ni ìtumọ̀ Ísọ̀?
What is the meaning of Esau?
Ìyẹn ló bí mi nínú jù.
If that makes him angry,
Ẹ̀sà ìtumọ̀ Ísọ̀ ni pé ẹni tó nírun lára.
the meaning of Esau, the person that has a lot of hair on his body.
Ó tán. Kí ni ìtumọ̀ Ísọ̀?
What is the meaning of Esau?
Ẹni tó nírun lára.
Is hairy.
That's all. Ògo wo ló wà nínú orúkọ ẹ̀?
What glory is in his name?
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ibi orúkọ ni wọ́n ti kó bá àyàn mú àwọn méjèèjì.
A lot of both of them, their destiny was destroyed because of their name.
Bèrè lọ́wọ́ ẹni tó jókòó tí orúkọ wo ló ń jẹ́ gan-an?
What name are you called?
Oh, àwọn kan máa change orúkọ lẹ́yìn program yìí.
Some people will change Name after this program.
Ẹnìkan túmọ̀ orúkọ ẹ̀ ni pé kó ṣà overthrow.
Some people, their meaning of their name is for them to overthrow.
Ìkejì dẹ̀rẹ̀ ẹni tó nírun lára.
The second person is a hairy person.
Kí là ń fi irun ṣe? Rádaràdá wo là ń fi irun ṣe torí Ọlọ́run?
What do we do with here?
Ẹni nínú gbọ̀ngàn ò fẹ́ kó wù ẹwà àwọn bàbá yẹn, ojoojúmọ́ ni wọ́n ṣèwù. Ẹni tó nírun lára, kí ni ìtumọ̀ ẹ̀?
What is the meaning?
Orúkọ yẹn ò ní ògo kan báyìí.
That name has no glory at all.
Wọ́n dẹ̀ wá délé ayé.
And they got to this earth.
Orúkọ wa ń bá wọn rìnrìn àjò.
The name is now going on journey with them.
Láti inú oyún wá.
Since they were in the womb, look at the book written in Genesis 25:21.
Ẹ wo ìwé tí a kọ ní Genesis 25:21. Ẹni tó nírun lára.
The hairy person.
Ísákì sì bẹ Olúwa fún aya rẹ̀.
Sáré.
Nítorí tí ó yàgàn.
Sáré.
Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Rèbékà aya rẹ̀ sì lóyún.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ sì ń jàgùdù nínú rẹ̀.
Ẹ o.
Ó sì wí pé, bí ó bá ṣe pé bẹ́ẹ̀ ni yóò rí.
Ó wí pé, Ẹ.
Èéṣe tí mo fi rí báyìí?
Ẹ̀hẹ́.
Ó sì lọ bèrè lọ́dọ̀ Olúwa.
Ẹ.
Olúwa sì wí fún pé, orílẹ̀-èdè méjì ní bẹ nínú rẹ̀.
Wí pé, Ẹ.
Irú ènìyàn méjì ni yóò yà.
Irú ẹ̀yà ènìyàn méjì dẹ̀ ni wọ́n máa jẹ́. Yes.
Àwọn ènìyàn kan yóò le ju èkejì lọ.
Ṣé ń gbọ́ sà?
Ẹ̀gbọ́n
Wọn ò tí ì sọ pé who is who.
Well, they've not point who is who.
Àwọn ìkan máa ní agbára
One will be powerful more than the other.
ju èkejì lọ.
Ẹ̀gbọ́n ni yóò máa sin àbúrò.
Ẹ̀gbọ́n ni yóò sin àbúrò.
The elder will serve the junior one.
Wọn ò dẹ̀ tí determine ẹ̀gbọ́n nu wọn.
And they've not determined who the elder is.
Down.
Nígbà tí ọjọ́ rẹ̀ tí yóò bí sì pé, sì kíyèsí, ìbejì ni ó wà nínú rẹ̀.
Ẹ o. Ẹ. Ìbejì.
Àkọ́bí sì jáde wá.
Àkọ́bí jáde wá.
Ó pupa.
Ó pupa.
Ara rẹ̀ gbógbó bí aṣọ onírun. Wọ́n sì sọ orúkọ rẹ̀ ní Sọ́ọ̀ù.
Ẹ.
Àti lẹ́yìn èyí ni ní arákùnrin rẹ̀ jáde wá.
Torí pé ó nírun lára. Ẹ o.
Ọwọ́ rẹ̀ sì di gìgísẹ̀ Ísọ́wù mú.
Ọwọ́ ẹ di.
He held them to the.
Ó struggle wá, ó fẹ́ overthrow.
He wants to take over. He wants to overthrow.
Kò fẹ́ gbà.
He's not taking it at all.
Orúkọ tí ń rò láti inú oyún.
His name is already working for him.
Down.
A sì sọ orúkọ rẹ̀ ní Jákọ́bù.
A sọrúkọ ẹ̀ ní Jákọ́bù.
He was named Jacob.
Ísákì sì jẹ́ ẹni 60 ọdún nígbà tí Rèbékà bí wọn.
Yeah.
Àwọn ọmọdékùnrin náà sì dàgbà. Ísọ́ọ̀ sì ṣe ọlọgbọ́n ọdẹ ará oko.
Ó ti tó.
Jákọ́bù sì ṣe.
Ó ti tó. Yàtọ̀ sí àsọtẹ́lẹ̀ ìwé wọn,
Apart from the prophecy written about them,
Ísọ̀ ti kùnà already nítorí orúkọ ẹ̀ ò ní ògo.
Esau already missed way because his name has no glory.
Àwọn bàbá sọ nípa Rome 9:13 lẹ́ẹ̀kan. Bó báwo ní Málákì 1:2-3 náà, ó ní Jacob ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra. Because orúkọ ẹ̀ ò ní ògo.
His name has no glory.
Ọlọ́run ò like ẹni tí ò kí ń struggle.
God does not like somebody that does not struggle.
Ṣé wàá struggle àdúrà lálẹ́ ìṣá?
You have to struggle that prayer tonight.
Tó bá kàn jẹ́ My God is not a wicked God, he will do it. Ayé á bàjẹ́ síbẹ̀. Ọlọ́run á dẹ̀ wà lọ́run. Sọ pé màá jà, màá gbà lálẹ́ yìí.
I will fight and I will take it back tonight.
So Ọlọ́run like ẹni tó lè jìjàkadì.
God likes somebody that can struggle for it.
Amen.
Amen.
Genesis 25:29, mo fẹ́ lọ.
25:29.
25:29.
One.
Jákọ́bù sì pa ìpẹ̀tẹ́.
Ẹ wo bí tí orúkọ ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ àlébù
This is where the names were about to work.
àti ìwé tí a kọ ibi tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹ.
And what was written about them to come to pass.
Yes.
Ísọ̀ sì ti inú ìgbẹ́ dé, ó sì rẹ̀ ẹ́.
Ó tinú ìgbẹ́ dé, ó rẹ̀ ẹ́.
Ó sì rẹ̀ ẹ́. Ísọ̀ sì wí fún Jákọ́bù pé, èmi bẹ̀ ọ́, fi ìpẹ̀tẹ́ rẹ pupa nì bọ́ mi, nítorí tí ó rẹ̀ mí.
Ẹ mo bẹ̀ ọ́. Bẹ́ẹ̀ ni. Ẹ ẹ
Nítorí náà ni a ṣe ń pe orúkọ rẹ̀ ní Édómù.
ẹ bẹ́ẹ̀ ni.
Jákọ́bù sì wí pé, ta ogún ìbí rẹ fún mi lónìí.
Ẹ jọ̀ọ́ mà, báwo ni ọ̀rọ̀ àsáró àtogún ìbí ṣe jọra wọn?
How the porridge and birthright go together.
Ó fẹ́
He wants to overthrow him.
overthrow. Ó fẹ́ over, kò mú kékeré rárá rárá.
He's not playing at all.
Esau was speaking like a normal person, but Jacob was speaking a spiritual language. Pé ta ogún down.
Sell me your birthright.
Ísọ̀ sì wí pé, ṣá wò ná, èmi ní kú lọ yìí, oore kí ni ogún ìbí yóò ti ṣe fún òun?
Ẹ ṣáwo. Ẹ o. Ẹ gbọ́ àpà.
Àpá onírun lára. Ó ní ebi ló ń pa òun kú yìí.
He is hungry.
Àǹfààní kí lógún ìbí?
What profit is the birthright?
Ohun tó jẹ́ pé ìgbà tó bọ́ sọ́wọ́ Joseph, ó sọ dẹni ńlá.
Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí.
Ogún ìbí yẹn ló sọnù lọ́wọ́ Rúbẹ́nì tó bọ́ sọ́wọ́ Joseph, tó polongo àyànmọ́ ayérayé fún. Dáhùn.
Jákọ́bù sì wí pé, búra fún mi Ó sì búra fún.
Wípé búra fún mi lónìí. Ẹ gbọ́ ọgbọ́n tí Jacob lò yẹn, rí pé kì í ṣẹgbẹ́ ẹ̀gbọ́n ẹ̀.
The wisdom Jacob used is not his brother's mate.
He was speaking a spiritual language.
Ó ń sọ̀rọ̀ nínú ẹ̀mí.
Ṣé o mọ̀ pé àwọn kan lè máa sọ spiritual language sí ẹ kó má dẹ̀ get ẹ̀?
Some people will be speaking spiritual language to you and you will not get it.
Wọ́n á pèdè sí ẹ.
And they would speak in tongues
O ò dẹ̀ ní understand.
and you do not understand it.
Wọ́n dẹ̀ ń dín nǹkan wọn lára.
And they stealing from you.
Gbogbo ẹni tó gbọ́n jù ọ lọ níbi ọ̀rọ̀,
Those are wiser than you in words.
tó sọ èdè tí kò yé ọ,
And they spoke language you do not understand.
tó ja àyànmọ́ rẹ ní olè.
And stealing from your destiny.
Ohun tí wọ́n fèrúgbà, ọ̀run dá padà lálẹ́ yìí.
God will return it back to you.
Àmín lórúkọ Jésù.
Dáhùn. Yes.
Jákọ́bù sì wí pé, búra fún mi lónìí.
Ó wí pé, búra.
Ó sì búra fún. Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jákọ́bù.
Ó ṣe kí ni sà? Ó búra fún.
He swore for him.
Ó wá ta.
And he sold his birthright to him.
Kí ló gún? Ẹ wo mistake o.
Look at the mistake.
Ẹ wo mistake.
Look at the
Ibi tí ọ̀rọ̀ ti kọ́kọ́ wọ́ wá nìyẹn sà. Wọn ò tí ì débi ìbùkún o.
They didn't get to the blessing yet.
Now, ó ta ogún ìbí fún Jacob.
He sold his birthright Jacob.
So láti ọjọ́ yẹn, ìwé tí a kọ ní ọ̀run fún Jacob ó yí padà.
Henceforth, what was written in heaven for Jacob changed.
Lọ́wọ́ áńgẹ́lì Jacob,
In the hands of the angel of Jacob, they changed his name to Esau because he said he bought the birthright of Esau.
wọ́n change orúkọ ẹ̀ sí Ísọ̀. Torí pé ó sọ pé òun ti ra ogún ìbí Ísọ̀. So nínú ẹ̀mí ó ti ń jẹ́ Ísọ̀.
He is already named Esau, but in physical, his name is Jacob.
Ṣùgbọ́n lójú ayé ó ń jẹ́ Jacob. Ta lọ́lọ́run fẹ́ràn?
Who did God love?
Ta lọ́lọ́run kórìíra?
Who did God hate?
So ẹni tọ́lọ́run fẹ́ràn yẹn sì, ó ti wá change, ó ti wá claim ẹni tí Ọlọ́run kórìíra.
The person God loves is He's now claiming the person God hates.
Ọ̀rọ̀ mi ò yé yín.
Are you understanding?
Ẹni tí Ọlọ́run fẹ́ràn, Jákọ́bù, ó gbé ogún ìbí yẹn, ogún ìbí tí Ọlọ́run fẹ́ràn, ó gbé lẹ̀, ó wá claim ogún ìbí tí Ọlọ́run kórìíra.
The one God loves is Jacob. He took the birthright. The birthright. He left it. He claimed the birthright of the one God hates.
Bíbélì dẹ̀ sọ nípa àyànmọ́ Ísọ̀ pé ẹ̀gbọ́n ló máa sí àbúrò.
The Bible spoke about the destiny of Esau. That the brother will serve the junior ones.
Kí làyànmọ́ Ísọ̀?
What is the destiny of Esau?
Àyànmọ́ ìsìnrú. Are you with me? Dákọ̀ yìí ẹ̀dá àyànmọ́ kí ló kí sà? Àyànmọ́ ìsìnrú.
He will serve.
Slave. Now the moment tó ti gba ogún yẹn,
When he took the birthright,
àyànmọ́ ìsìnrú wọnú àyànmọ́ ẹ̀.
the destiny of slavery went into him.
Ó change kádàrá ẹ̀.
He changed his own destiny.
Ó change àyànmọ́ ẹ̀.
He changed his own destiny.
Despite gbogbo ìbùkún tó gbà sà.
With all the blessings that he got.
Ọdún mélòó ló fi ṣẹrú?
How many years did he went into slavery?
21 years. Ó fi 7 sìn fún ẹran ọ̀sìn.
He served 7 years.
Ó fi 7 sìn fún Leah. Ó fi 7 sìn fún Rákélì. Ọ̀run òde pílánì fún kó máa ṣẹrú o, ṣùgbọ́n lọ jẹ́ orúkọ olórúkọ. Ó náwó àwọn méjèèjì sókè.
Stretch your hands up.
Mo pa á láṣẹ.
He proclaimed.
Ẹlòmíì ti lọ jórúkọ ní family house tí wọ́n gba ègún.
Some people are named in family house that were
Mi ò mọ̀, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì. Orúkọ tó jẹ́ tó yí àyànmọ́ rẹ po láti òní lọ, Ọlọ́run pààrọ̀ rẹ̀.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jókòó díẹ̀, kó lórúkọ tọ́jú orúkọ rẹ̀ o. Kó lórúkọ tọ́jú orúkọ rẹ̀. Borúkọ ẹni bá ti bàjẹ́, etí tó gbà lọ kò ní gbà bọ̀ o. Kó lórúkọ tọ́jú orúkọ rẹ̀ o. Kó lórúkọ tọ́jú orúkọ rẹ̀ o. Borúkọ ẹni bá ti bàjẹ́, etí tó gbà lọ kò ní gbà bọ̀. Kó lórúkọ, kó lórúkọ tọ́jú orúkọ rẹ̀. Hello.
Lóore bórúkọ ẹni bá ti bàjẹ́ o, etí tó gbàlà kò ní gbàgbọ́. Ní Genesis 27:15.
In Genesis 27:15, The destiny
Àyànmọ́ yẹn ti change already.
Rèbékà sì mú ayọ̀ aṣọ Ísọ́wù.
changed.
Lọ́jọ́ tí bàbá wa ní òun fẹ́ súre.
The day the father wants to bless Who the father wants to bless?
Ta ni bàbá fẹ́ súre fún? Ẹ dáhùn. Ṣé ẹ mọ̀ pé àwọn méjèèjì ti change lẹ́yìn?
They've changed behind.
Bàbá ò mọ̀.
And the father did not know about it.
Ìyá ò mọ̀.
The mother did not know.
Kò sí witness ń bẹ̀.
Nobody witnessed it.
Ó ti ṣàwọn nǹkan kan ní ìkọ̀kọ̀.
You've done something hidden and no one saw you.
Kò sẹ́ni tó rí ẹ. Ṣùgbọ́n ìjọba ẹ̀mí wà ń bẹ̀.
But the kingdom of spirit is there.
Gbà tó ṣe, ohun tó ṣe yẹn dẹ̀rẹ́, òun ló affect yẹ.
Why you did it? What you did done is affecting you.
Oh, mo sọ tẹ́lẹ̀.
I'm proclaiming
Àṣìṣe tó ṣe ní ìkọ̀kọ̀ tí ẹnikẹ́ni ò rí ọ tó dogun ja ayé rẹ.
the mistake you did hidden, and no one saw you, and it's waging against your life.
Olúwa fà ọ́ jáde lábẹ́ ègún náà bẹ́ẹ̀.
God pull you out of that process.
Dáhùn.
Rèbékà sì mú ààyò aṣọ Ísọ́wù.
Bàbá ní ó yá, àkọ́bí mi ni mo fẹ́ súre fún.
He wants to bless the firstborn.
Ọmọ rẹ̀ ẹ̀gbọ́n.
Ìyá gbọ́.
The mother heard it.
Ó lọ pe àbúrò.
He called the brother, younger brother.
Ṣé ẹ mọ̀ pé nǹkan change yẹn ló ń farahàn?
You knew what was changed. That is what showing That is what is speaking to the mother.
Ó ló ń fọhùn sí etí ìyá. Máa rìn. Wọ́n wá pákéjì Jacob.
They packaged Jacob.
Wọ́n wá kó irun sára ẹ̀.
They put hair on him.
Wọ́n sí ọbẹ̀ yẹn.
They cook it.
Wọ́n dín ta dáadáa.
And they made the stew.
Ó bẹ̀rẹ̀ sí í ta sánsán.
It was smelling. The aroma was nice.
Gbà tí bàbá ń gbòòrùn, ó ní yes.
When the father was smelling it, he said, yes.
Ẹran ọ̀gbẹ́ àsun òun ló ń rùn yìí. Láìpẹ́ wọ́n gbé oúnjẹ yẹn dé.
Suddenly they brought the food.
Down.
Jákọ́bù sì wí fún bàbá rẹ̀ pé, èmi Ísọ́wù àkọ́bí rẹ nì.
Ẹ Kí ni ó kọ́ béèrè kó tó sọ̀rọ̀ yẹn?
What did he have?
Ó sì tọ̀ bàbá rẹ̀ wá.
Ó tọ́ bàbá rẹ̀ wá.
He came with the father.
Ó wí pé, bàbá mi.
He said,
Òun sì wí pé, èmi nìyí.
Òun wí pé, èmi nìyí.
Ìwọ ta ni ọmọ mi?
Ẹ gbọ́ ohun tí bàbá ẹ sọ, ẹ follow ibi dáadáa.
I want you to Who is this, my son?
Ìwọ ta ni ọmọ mi?
Fún bàbá rẹ̀ pé,
Jákọ́bù wí fún bàbá rẹ̀ pé, Ẹ́ẹ̀, túkà.
Ísọ́wù àkọ́bí rẹ. Èmi Ísọ́wù àkọ́bí rẹ ni.
Ta ló sọ̀rọ̀ mẹ́yẹ?
Jacob.
Ó dẹ̀ kílẹ̀mù pé
Jacob claimed to be Esau.
Bàbá ẹ̀ ní ta ló ń sọ̀rọ̀?
Father said, who is speaking?
Èmi ọmọ ẹ tó ní àyànmọ́ tó máa sinrú ló ń sọ̀rọ̀.
He said, I am That have a destiny to slay.
Òun tó ń fẹ́ wá sinrú ayé òun lòún sọ̀rọ̀ yìí.
He that will serve the world, that's the one speaking.
Ẹ wo aládùn àgbà o. So mọ̀ pé orúkọ tó ń jẹ́ Nàìjíríà kọ́ ló ń jẹ́ lu yìí.
The name you're bearing in Nigeria is not the name you're bearing in this country.
A máa dé koríta yẹn lálẹ́ yìí o.
We'll get to that junction tonight.
Tóyìn ló ń jẹ́ Nàìjíríà.
You are bearing Toyin in Nigeria.
Wọ́n o ti di Kẹ́mi Benson
You now became Kemi Benson here in America.
ní Amẹ́ríkà báyìí. O ní àdúrà gbà o.
You have to pray.
Hallelujah dáadáa.
Hallelujah.
Dáhùn.
Èmi ti ṣe gẹ́gẹ́ bí o ti sọ fún mi.
Mo ṣe gẹ́gẹ́ bó o ti sọ fún mi.
I did as you speak.
Dìde jókòó.
Dìde jókòó.
Sit.
Bẹ̀ ọ́.
Èmi bẹ̀ ọ́ bàbá.
Kí o sì jẹ nínú ẹran ìgbẹ́ mi.
Bàbá wa jẹ kọ́kàn ẹ̀ lè súre.
Kí ọkàn rẹ lè súre. Ísákì sì wí fún ọmọ rẹ̀ pé, èéti rí tí wọ́n fi tètè rí bẹ́ẹ̀?
Ó wí fún pé báwo ló ṣe tètè rí ẹran ìgbẹ́ yìí pa? Ó kì í tètè wá báyìí, how come? Bàbá yẹn ń funra. Dáhùn.
Òun sì wí pé, nítorí tí Olúwa Ọlọ́run rẹ mú ọ tọ̀ mí wá ní ìwá ni.
Ó wí pé Ó tún wá fi rọ́ kún òjòrò.
A lie.
Dáhùn.
Ísákì sì wí fún Jákọ́bù pé, èmi ń bẹ̀ ọ́.
Mo bẹ̀ ọ́.
Súnmọ́ mi.
Súnmọ́ mi.
Kí èmi kí ó fọwọ́ bà
Jẹ́ kí n fọwọ́ kàn ọmọ mi.
Bí ìwọ ṣe Ísọ́wù.
Bó bá jẹ́ Ísọ̀ ní ẹni tòótọ́.
If you're Esau,
Bàbá ẹ̀ mọ̀ pé ohun yìí sẹ̀.
the father knew those boys.
Àá. Bàbá bẹ́ẹ̀ wà lọ́fíìsì yín bẹ́ẹ̀ bá gbọ́ tí wòlíì David ń preach. Ṣé wọ́n lè sọ pé nífẹ̀ẹ́ mi ló ń sọ̀rọ̀ kẹ́ má mọ òun yìí? Ẹ jẹ́ òun yẹn mọ̀ kẹ́. Dáhùn.
Bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́.
Jákọ́bù sì súnmọ́ Ísákì bàbá rẹ̀.
Ó súnmọ́.
Ó sì fọwọ́ bà á.
Ó fọwọ́ bà á. Ó wí pé ohùn Jákọ́bù ní
Ohùn Jákọ́bù ni ohùn.
The voice of Jacob.
ohùn. Ṣùgbọ́n ọwọ́ lọ́wọ́ Ísọ̀.
The hand of Esau.
Kò sì mọ̀.
Yá.
Nítorí tí ọwọ́ rẹ̀ ṣe onírun.
Dáhùn.
Bí ọwọ́ Ísọ̀.
Sáré.
Arákùnrin rẹ̀.
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ó súre fún un.
Ó ṣe kiri sà.
He blessed him.
Ó súre fún. Dáhùn.
Ó sì wí pé, ìwọ ni Ísọ̀ ọmọ mi nítòótọ́.
Ó wí pé, Ẹ gbọ́ gbogbo èrè yẹn o.
Ó sì wí pé, èmi ni.
Ó wí pé,
Ó sì wí pé, gbé súnmọ́ ọ̀dọ̀ mi, èmi ó sì jẹ nínú ẹran ìgbẹ́ ọmọ mi, kí ọkàn mi kí ó lè súre fún ọ.
Máa sáré.
Ó sì gbé súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì jẹ, ó sì gbé ọtí wáìnì fún un, ó sì mú.
Ó jẹ.
Ísákì bàbá rẹ̀ sì wí fún pé, súnmọ́ yìí nísinsìnyí ọmọ mi, kí o sì fi ẹnu kò mí lé ẹnu.
Bàbá gbélé. Ó wí fún pé, súnmọ́ yìí, nísinsìnyí ọmọ mi. Fẹ́nu kò mí lẹ́nu.
Ó sì súnmọ́, ó sì fi ẹnu kò lé ẹnu.
Ó fẹnu kò lẹ́nu.
Ó sì gbọ́ òórùn aṣọ rẹ̀.
Ó gbọ́rọ̀ aṣọ ẹ̀.
Ó sì súre fún un.
Ó súre fún un. Dáhùn.
Ó sì wí pé, wò ó, Jèhófà, òórùn ọmọ mi ó dàbí
Ẹ wò ó. Ta ló ràn lọ́wọ́? Òórùn ọmọ mi.
Ó dàbí òórùn oko èyí tí Olúwa ti bù sí. Ọlọ́run yóò sì wí fún Ọlọ́run yóò sì fún ọ nínú ìrì
Ẹ wo ire yẹn, kò sí ire tó bá kàwé dáadáa. Ọlọ́run yóò fún ọ ní ìrì. Ṣé ẹ mọ̀ kò béèrè òjò torí òjò wà seasonal.
He didn't ask for rain, but he asked for dew.
Ó béèrè ìrì tó máa máa sẹ̀ lójoojúmọ́.
He asked for dew that falls every day.
Èyí ni ìbùkún àìlópin.
This is our everlasting blessing.
Ṣùgbọ́n bá a ṣe fún bá a fún ní ìwúre ìtó, kò rí ẹyọ kan lò nínú ẹ̀.
As he was blessed, he did not make use of any.
Toró ṣe lónìí kan ń gbé àyànmọ́ ìsìnrú káàkiri. Dáhùn.
Ọlọ́run yóò sì fún ọ nínú ìrì ọ̀run àti nínú ọ̀rá ilẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ọkà àti ọtí wáìnì, kí ènìyàn kí ó máa sìn ọ́, kí orílẹ̀-èdè kí ó máa tẹríba fún ọ.
Ṣé ènìyàn sìn? Ṣé bóun ló sin ènìyàn? Torí pé inú orúkọ tó claim orúkọ ègún ni. A fẹ́ gbàdúrà.
About to pray.
A fẹ́ gbàdúrà.
We're about to pray.
Ní Genesis 28:11, ó tún pàdé ìkóríta kan tó ti rí àkàbà.
Ó sì dé ibì kan, ó dúró ní ibẹ̀ ní òru náà, nítorí òòrùn wọ̀.
Ẹ o. Ẹ.
Ó sì mú nínú òkúta ibẹ̀ náà, ó fi ṣe ìrọ̀rí rẹ̀, ó sì sùn níbẹ̀ náà.
Bẹ́ẹ̀.
Ó sì lá àlá, sì kíyèsí, a gbé àkàsọ̀ kan dúró lórí ilẹ̀, orí rẹ̀ sì dé òkè ọ̀run.
Bẹ́ẹ̀. Kíyèsí.
Sì kíyèsí, àwọn áńgẹ́lì Ọlọ́run gòkè, wọ́n sì sọ̀kalẹ̀ lórí rẹ̀. Sì kíyèsí, Olúwa dúró lókè rẹ̀, ó sì wí fún pé, èmi ni Olúwa, Ọlọ́run Ábúráhámù bàbá rẹ àti Ọlọ́run Ísáàkì.
Bẹ́ẹ̀. Down. Bẹ́ẹ̀.
Ilẹ̀ tí ìwọ dùbúlẹ̀ lé nì, ìwọ ní èmi ò fi fún irú ọmọ rẹ.
Ẹ sà. Pẹ̀lú gbogbo ìbùkún ìsà, kò sí ètò ṣẹ mọ́ torí pé àyànmọ́ ìsìnrú ló claim.
With all this blessing,
Ó ti claim orúkọ tí kìí ṣe
he already claimed the name that does not belong to him.
Orúkọ tí ọ̀run ò ṣẹ̀dá mọ́,
The name he was not created with.
òun ló claim.
He already claimed it.
Ó fẹ́ gbàdúrà báyìí.
You're about to pray.
Dìde níbi tó wà.
Stand up.
Àṣírí wà ní Genesis 32:24-27. Ibi tí wọ́n mẹ́nu bà lẹ́ẹ̀kan kó pàdé áńgẹ́lì, ó bá áńgẹ́lì jà.
That he met angel and fought angel.
Kí ló fà táńgẹ́lì yẹn fi béèrè orúkọ ẹ̀?
Why did the angel ask of his name?
Torí list yẹn wà lọ́wọ́ áńgẹ́lì yẹn.
There is a list in the hand of the angel.
Áńgẹ́lì yẹn ní ìwé dání.
The angel have a list.
Gbàtọ́ jọ ń jà yẹn, orúkọ tó wà list yẹn, àyànmọ́ Ísọ̀.
When they were fighting, the name on that list is the destiny of Esau.
Àyànmọ́ Ísọ̀.
It was the destiny of Esau.
Wọ́n bèrè kí ló.